Truly, nobody can stop you from doing what you think is right, but sometimes you should know people are watching you. People are watching you. Whatever you do, remember people are watching you. Oh, people are watching you. Fọlákẹ́mi, Fọlákẹ́mi, oh, you're so special to me. Fọlákẹ́mi, oh. Ọ̀pọ̀ ọmọ tó jẹ́ Fọlákẹ́mi kí n gbàgbé òṣì arábìnrin. I just want to be with you, girl. Stay with me. Fọlákẹ́mi, Fọlákẹ́mi, you're the one running through my mind right now. Fọlákẹ́mi, Fọlákẹ́mi, I love you, Fọlákẹ́mi. Ìwọ lórékè lẹ́wà tó wọlé tí gbogbo ọkùnrin yọwọ́ ṣẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ yóò jalè ẹni o, ajáya ẹni by force by force. Eré kọjá mo rí nǹkan fìrí, odindi ọmọ. Bàbá Fọlákẹ́mi, Fọlákẹ́mi, Fọlákẹ́mi ní gbogbo ọ̀nà. Fọlákẹ́mi, Kẹ́mi o, Kẹ́mi o, Kẹ́mi o. Fọlákẹ́mi. Truly nobody can stop you from doing what you think is right, but sometimes you should know people are watching you. People are watching you. Whatever you do, remember people are watching you. Oh, people are watching you. Fọlákẹ́mi o. Fọlákẹ́mi. Fọlákẹ́mi o. Fọlákẹ́mi. Fọlákẹ́mi. Fọlákẹ́mi.
Kí ló ṣẹlẹ̀? Ṣe bẹ́lẹ̀ ń jáde ni?
Ṣé wo àti lọ náà là ń dúró dè.
Èmi lè ń dúró dè. Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń dúró dè mí?
Afẹ́rẹ́ yìí ṣe bẹ́ẹ̀ ṣàjáde.
Ẹ wá, ṣé kò ń ṣe torí owó lẹ ṣe ń dúró dè mí?
Rárá o.
Ẹ kí wá lóde?
Torí owó yẹn náà nù.
It's alright, mo ń bọ̀. A fẹ́ pick up. Ẹ dúró dára jẹ́.
Fọlá, màá ti bẹ́ẹ̀ gẹ́ẹ̀tì iṣẹ́.
Daddy, thank you. Thank you, sir. Ẹ ṣé gan ni, sir.
Ẹ ò ṣàmọ̀ ọ̀rẹ́ mi Ṣẹ̀san. Òun ni èmi pẹ̀lú ẹ̀ ríra. N bá sọ pé "Ah, Fọlá máa ń wáṣẹ́." Ó wá ní "Ah, kí ló dé tí n ti sọ fún òun tipẹ́tipẹ́? Pé òun máa fix ẹ̀ up ní ìkan nínú ilé-iṣẹ́ òun." Wọ́n á ní "Ah, tí n bá sọ fún Fọlá, inú ẹ̀ máa dùn gan."
Thank you, Daddy. Mommy, as in, I was tired. I'm tired of staying at home.
Ìgbà wo ló sì jáde tí ilé ti yá ń sọ ẹ?
Ah, ah, Daddy, kí ni point pé èèyàn ti ṣetán ní school? Ṣebí kí wọ́n enter labour market straight ní ká dẹ̀ máa make owó lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Lẹ́yìn tí èèyàn bá ju báírò lẹ̀, owó ló dẹ́kù.
Ṣé Daddy, thank you, sir. Thank you, sir. I can't wait to Promise.
Ṣé wọ́n aṣojú ẹ̀ lágbára?
First salary mi báyìí.
Tẹ́lẹ̀ ńkọ́, èmi ló máa fún o.
Ah, ìwọ ló máa wá
Èmi ló máa kó fún.
Eh, what about me?
Ìwọ wo lọ?
Ta ló ń dún lẹ́yìn?
Ó jẹ́ kàwé jíjẹ kó
Gbogbo nǹkan mi ló ti wọ̀ tán. Ó yẹ jẹ́ ká ṣe ní Ẹ má dá lóhùn.
O tún fẹ́ pinnu salary ẹ̀gbọ́n
50-50.
50-50.
Ẹ̀rọ 60-40.
Èmi ni bàbá nulẹ̀ 70-30.
Ah, ah, Daddy.
Bẹ́ẹ̀ ni o.
Oh, ẹ wo, ẹ wo, ẹ má kí ó má bàa fàjà. Ẹ kà ṣe ní 50-50, ó ti dá, ó ti dá.
Má wọrí, èmi bá ṣe bí wọ́n máa gba salary wáyé.
Wàá lọ pàdé ẹ̀ lọ́nà àbí? Ẹ má worry. Ìwọ má kọjú mọ́ wí ẹ̀.
Ẹ má dá lóhùn.
Fẹ́ máa tó owó.
Ìwọ náà tètè ṣe kíá kó lè bẹ̀rẹ̀ iṣẹ́.
No, me, I want to travel abroad.
Traveling ni.
Ìlú wa níbo ló ń lọ? Kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ̀? Kí ló ń wá?
Ẹ má dá lóhùn. Máa second salary. Máa fún ẹ 20%.
Ẹbí ìyá ẹ mélòó ló wà lábúrò tó ń travel lọ? Mò ń béèrè lọ. Ẹ gbọ́, bọ̀dẹ́ ẹ ní Ghana, kò máa gbé Ghana ló ń fẹ́ travel lọ. Ní mo bá rẹ̀ ò yá.
Folakemi.
Yes, sir.
My name is Olakomi Aderele. I'm the MD of this company.
Okay, sir.
I launched your resume for close to 2 weeks now.
Yes, sir.
Yes, I've reviewed your CV and you're going to be working directly with me.
Okay, sir.
Good. We have some brand strategy we need to put in place now.
Okay.
And the work starts now.
All right, sir.
Come on for me.
All right, sir.
You want all right?
Thank you, sir. Ṣeré iṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ rí, in fact, tí èèyàn bá gun ẹṣin nínú mi kò lè kọsẹ̀. I love everything about the office and the people there today are so good. In fact, this my job is the best ever.
Oh, I can see. Ó ti ń hàn lára already now.
Oh,
Anyway, I am so, so happy for you.
thank you.
Inú mi dùn gan. Inú mi dùn gan. And I wish you well. I wish you more progress, more, more money.
Thank you. Bó ṣòrí mi fẹ́ kí o ronú ṣòrí bí Ọlọ́run ṣe provide ṣe fẹ́mi náà very soon Ọlọ́run á provide fún mi.
Ah, àmín o, àmín o, àmín o, àmín o. Thank you, thank you. I appreciate it.
And another thing, mo sọ fún dájú pé kán jọ ibi táwọn ọba tún ti rí iṣẹ́ tó bá rí any vacancy tó bá dẹ̀ tẹ̀ lè lo ẹsẹ̀ kó bá mi tiẹ̀ bẹ̀ wáṣẹ́ anyhow kó tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣòtìbọ̀.
Oh, tó bá tẹ̀lé bá mi bá daddy sọ̀rọ̀, inú mi máa dùn gan because tí mo kàn ṣe ń sùn tí mò ń jí tí ò sí kankan, mo kàn ń ṣe big boy for nothing, kò sí kankan lápò. Mi ò wá òkè rárá Ọlọ́run.
Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Mo believe pé everything will be positive soon.
But babe, apart from pé o fẹ́ bá daddy sọ̀rọ̀, ní ibi tó ti ń ṣiṣẹ́ tó sọ pé ó wà òkè yẹn, what of tó bá bá mi bá àwọn ọ̀gá tó wà ń bẹ̀ yẹn sọ̀rọ̀, bóyá mo sì lè rí nǹkan kan máa ṣe, bí o tiẹ̀ tí tó irú position tí wọ́n wà, maybe I can start from anywhere.
Okay.
Àbí?
Òótọ́ ni o, come to think of it. Mo tiẹ̀ tí really close mọ́ anybody bẹ́ẹ̀ bí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. But máa wo ẹni tí ojú ẹ̀ bá tiẹ̀ wá lè dé tí mo lè bá sọ̀rọ̀ tí mo tiẹ̀ lè fún ẹni kankan, ẹni gan inú mi máa dùn. You know, kó tiẹ̀ start from somewhere.
No matter, it's okay. No matter how small, anywhere, just try your best.
I will see what I can do. I'll definitely talk to somebody.
Thank you. I trust it.
Folakemi. Anyway, see, what insist pé o fẹ́ jẹ anything.
Okay.
But then, I believe after our talk, well, I'll take drink here, right? And afterwards, maybe my partner, you'll take something.
Okay. If you say so.
Let's watch and see, right?
Yeah.
Okay, yeah. I'd like to ask you this question. What are your principles for your work ethics?
Number one, I am particular about my integrity and I put in so much hard work. Yes, those are my main points when I'm looking forward to work. What?
Oh, I'm carried away. First and first, okay. Talking about your work ethics, yes, 100%. You know, I've been working with a couple of people, in the past few years, and I don't think that their style of working, I don't think I've been this pleased as I am with you.
Thanks for the compliments.
Yeah, that's a huge plus. I mean, having you to work with a company is going to be a very huge plus to us.
Wow.
Yes, and that put aside, I also noticed that nígbà tó gbé àwọn kìíní mẹ́nu wọn wá, despite how richly dressed you look and expensive you look, mo rí tó sọ pé àwọn oúnjẹ wọn náà pọ̀ wọ́n díẹ̀ mi báyìí. And I could read further pé mo sọ fún ẹ pé nǹkan tó máa support ọbẹ̀ ńlẹ̀ and all that, right? I get. But putting all of this together, summing all of this together, mo kàn wọ́n pé I mean, olórin kan tó máa ń kọ, tó máa ń tó ń trend nísìnyí, tó máa ní you get front, you get back.
What?
You've got big smile, and I believe say you sabi cook. So normally it should be wife
Wow.
Truly
material.
So you
nobody can stop
You
know that too.
you from doing what you think is right.
are, of course I do know that.
But sometimes you should know people are watching.
I mean, I while away time with that. Echo, because about the patient is very crack. I call also social media. You see things that make you laugh, that distract you a bit. So, and èmi náà dẹ̀ mọ̀ pé mi ò bàjẹ́ lọ́mọkùnrin.
People are watching you. Whatever you do, remember people are watching you.
I mean, èmi náà I be husband material. So I'm just saying that if you don't mind, I like us to be more than friends.
Oh, people are watching you. Fọlákẹ́mi, Fọlákẹ́mi, oh, you're so special to me.
I mean, when she dating lásán, I am serious about this.
Fọlákẹ́mi, oh,
I want to meet your parents.
ọ̀pọ̀ ò mọ ohun tó jẹ́ láwùjọ, you're so pretty.
I want you to take me home to mama. If you wouldn't mind.
Irú obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n o, mi ò ní parọ́ o.
Didn't see that coming.
Bóyá wá Fọlákẹ́mi kí n gbàgbé òṣì arábìnrin. I just want to be with you, girl. Stay with me.
Bọ̀dá mi, ẹ rí dial nọ́mbà wọn, ẹ tún wọn pè.
Ṣé ò gbọ́ ni? Wọ́n ní àwọn ti pè wọ́n, wọn ò gbé.
Ṣé ẹni sùúrù, ṣé wọn ò gbé ni àbí is not reachable? Kí ni nǹkan tó ń sọ gangan?
A ní wọn ò gbé.
Kò tún gbé e. But kí ló lè ṣe Fọlákẹ́mi tí mò ń pè tí ò gbé kọ́ mi?
Ẹ ṣì ní sùúrù. Wọ́n lè máa busy, ẹ mọ̀ pé iná lè sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ ni. Wọ́n dẹ̀ máa fẹ́ concentrate lẹ́nu iṣẹ́.
Àbí bóyá ó lẹ́sẹ̀ kan tí mo ṣẹ̀ ni.
Nǹkan tèmi máa sọ, bóyá kẹ́ lọ rí wọn, kẹ́ find way kẹ́ lọ rí wọn.
But tó bá tiẹ̀ busy, á ṣàrí miss call mi, ó yẹ kó pè mí padà, mo ti ń pè tipẹ́ náà.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ try láti lọ wá wọn kàn.
Mo máa lọ rí wọn náà nìyẹn.
How's your life?
Not bad.
Oh, I like it.
Yeah.
I'm real, you know.
You know what? I understand everything tó sọ. But, mo ṣì fẹ́ get to know you better. Ṣó yẹ kí n tiẹ̀ mọ̀ ẹ́ dáadáa?
What else do you need to know about me? Hmm? Fọlákẹ́mi, kí ló tí mo pa? We see every day tó bá ti resume sí company mi, you work for me. Come on. Except you don't know the color of my boxers anytime I resume to work.
Oh, please.
Except that. But then, on a serious note, what else don't you know? Maybe my parents. Hmm? And then when she invite to see private life me. The moment you say yes, why meet our people here? Hmm?
You know I don't.
Mm.
Ah, you know what I love about you the most?
What?
You're actually very hilarious. Well, Kwame, there you go.
Mm. That's a big compliment.
You say, what I'm trying to say is, marriage is not, it's a serious affair. So, mo feel pé I need to take enough time.
You know what? Fọlákẹ́mi, I, Olakanmi Aderele, by the power vested in me as a millionaire, I promise I will not disappoint you. This I promise you.
Fọlákẹ́mi, tí gbogbo ọ̀rọ̀ tí ọkùnrin mi ń sọ tó bá jẹ́ tòótọ́ ni, èmi máa advice ẹ̀ kó dá wọn lóhùn. Cause èmi ò rí sí gbogbo ohun tí ọkùnrin yìí ń ṣe yẹn. Cause babe, ọkùnrin yìí ò níṣẹ́ lọ́wọ́. Kò lè take care now.
Exactly my point. Èmi náà ti rò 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 pé ó dà pé ọ̀rọ̀ ọkàn mi yìí is going to be my way forward. But àánú ní yìí ṣe mí.
Yeah?
Àti pé kò ṣe mí, mi ì lè mọ nǹkan tí mo fẹ́ sọ fún un.
Jọ, ṣó ní láti ṣe ẹ ni? Ọmọ Yorùbá ni náà, ó ní láti ṣe, òun gan ò dẹ̀ ní láti ṣe kó tó di pé o take Excuse ẹ, tó bá sọ fún, tó fara sọ, tó fojú sọ, ó máa get everything, ó máa fiẹ́lẹ̀. Ah, wo, you are not getting younger. You need to act now. Obìnrin pọ̀ níta tó ń wá ọkọ.
Ọ̀rọ̀, where is the lie? Where is the lie?
So, Mr. Komi, way forward.
Ọlọ́wọ́ dájú o.
Mi dájú.
Ó tiẹ̀ lójú àánú rárá.
Táwọn ọkùnrin náà wá nice bẹ́ẹ̀ yẹn.
Ṣé ní iṣẹ́ tẹ́lẹ̀?
Kò ṣe mí o, ọkọ mi ní
Kọ̀mí lẹ bóòtì fún báyìí. Okay. Then Kọ̀mí it is.
Fọlákẹ́mi, ṣé mo ṣe ni? Because mi ò understand àwọn ìwà tó ń gbé yọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá lẹ́sẹ̀ kan tí mo ṣe, talk to me, á dẹ̀ máa jókòó, a máa yanjú ẹ̀ náà.
See, ní in all honesty, ó ṣe mi. Ṣùgbọ́n ó kàn jẹ́ pé even ọmọ ìyá méjì tí ìbá gbé pọ̀ wọn ò bá wọ̀, oníkápá máa ló ń lọ ẹ̀ ni. So mo dẹ̀ believe pé the only thing that is constant is change, and that's what has just occurred.
Change.
Yeah.
Change bíi ti báwo?
Ah, èmi ò fi pé relationship wa yìí is leading anywhere. So èmi ò bá advice wípé ṣọmọ kó gbàgbé mi, o lè wá ẹlòmíì. So èmi náà dé wá ẹlòmíì, so a lè máa lọ ní ìlọ wa. Ìyẹn wàá mi pé a kì í ṣọ̀rẹ́ mọ́ o.
Fọlákẹ́mi, Fọlákẹ́mi, jọ, ṣé mo ṣẹ̀ ni?
A ló ṣẹ̀ mí, mo sọ yẹn fún ẹ tẹ́lẹ̀, ó ṣẹ̀ mí. Ah, mo kàn feel pé ṣọmọ this thing cannot work. It's no longer working.
Ṣé wọ́n ètò wọn fẹ́ fi mí sílẹ̀?
Ah, mo ní mo feel pé ó lè work out now. Can't you see yourself? It's not working out. So kí nǹkan dẹ̀ tó bàjẹ́ ju báyìí lọ, so mo believe pé ká kúkú máa lọ́nlọ́ ẹ̀.
Ẹ Fọlákẹ́mi, má yẹ ká ṣe bẹ́ẹ̀.
Ah, oh my God, what don't you understand? Try and understand me now. Ah.
Ọ̀pọ̀ ò mọ ohun tó jẹ́ láwùjọ, you're so pretty. Irú obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n o, mi ò ní parọ́ o.
Fọlákẹ́mi.
Bóyá wàá fọlá ẹ̀kẹ́ mi kí n gbàgbé
Daddy wa
Ó jẹ́ bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ kó mọ́kọ wálé.
arábìnrin. I just want to be with you, girl.
Daddy, ọkọ bíi ti báwo, ọkọ kè?
Ẹ́.
Ẹni tó ṣì ń kàwé lọ́wọ́, kí ló fẹ́ fọkọ ṣe at this time?
Ẹ Fọlákẹ́mi, ẹni ò ká mọ́ ni. Tó bá lọ láàárọ̀, tí lò bá tí èṣù gbẹ̀m báyìí kò ní wọlé. Ìgbà tó bá wùn ló ń jáde, ìgbà tó bá wùn ló ń wọlé. Gbogbo yẹn ò tẹ̀ wá dùn mí tí ò bá ń ṣe ti ìyàwó mi tó ń gbé lẹ́mìí gbóná. Mi ò dẹ̀ tí fẹ́ ní hypertension. Mi ò fẹ́ kí ọmọ kankan wá fún mi ní hypertension. Ẹ mi ò fẹ́ kí ìyàwó mi náà ní hypertension because gbogbo orin Díọlá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jọ wípé ó ti ń tẹ̀lé ọkùnrin kan. Tó bá dẹ̀ wá ń tẹ̀lé ọkùnrin kan nìyẹn, kó kúkú lọ bá ọkùnrin tó ń tẹ̀lé, káwa lè fi ẹ̀dọ̀ wa sórí òróró, káwa lè sinmi.
Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Ẹ́.
Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sá. Mi ò rò pé ó ti tó yẹn. Ẹ má bá sọ̀rọ̀.
Mo ti gbọ́, kó yá bá sọ̀rọ̀ ní o, àbí kó tẹ̀ kó máa tẹ̀lé wọ̀ lọ. Ṣé bí wọ́n lẹ̀gbọ́n ẹ̀ máa bá a mú lọ?
Ah, ah.
Jọ, mo bẹ̀ ẹ́ ni, jọ jọ, mo bẹ̀ ẹ́.
Daddy, daddy. Ah, daddy, tó bá tẹ̀lé mi báyìí sí, ta ló fẹ́ máa assist mọ́ mi lè? Ẹ̀yin náà ẹ máa need ẹ̀.
Máa máa wọ́ra fún nǹkan mi, máa máa wọ́ra fún nǹkan mi, kò ní àní ìdí ẹ̀.
Díọlá, are you alright? Eh? What's wrong with you?
Rárá o, sister mi kò rí bẹ́ẹ̀ o.
Oh, daddy ń parọ́ mọ́ ẹni.
No.
Lókè wá lómi pé kò rí bẹ́ẹ̀, ó ń parọ́ lómi nìyẹn náà. Ṣé tó bá rí ọmọ sọ ni? Let me tell you something. Sórí ìta tó ń lọ yẹn, òun ló máa ń lé ọmọ padà sílé.
Bẹ́ẹ̀ni.
Kò sí kankan ta, I can tell you for a fact, 100% o ò lè win bọ̀. Ó ṣe rọ́jú kó parí ìwé ẹ̀, kó wá iṣẹ́ gidi kò ní lọ́wọ́. Tó bá níṣẹ́ ń sìn yìí, wo àwọn ọkùnrin tó ló ń tẹ̀lé yẹn, wọ́n máa line up báyìí ni, wọ́n ló máa make a choice ẹ̀. Trust me, you will make the very best choice. Ó ṣe farabalẹ̀ kó ní sùúrù. Bí ara ọ̀rọ̀ rẹ̀ ló ń bẹ̀ sọ. I know I'm disappointed. Mo expect nǹkan báyìí from you. Ṣé o rí irú wà pàlàpàlà bẹ́ẹ̀ lọ́wọ́ mi ni?
Àbí tó ti rí bó ṣe mọ́jú, wo bó ṣe mọ́ mi lójú.
Ah, Daddy, mi ò mójú o. I'm sorry, ma.
You're sorry. You can't tell me you're sorry. You have to tell daddy. Kó kúlẹ̀ kó kúlẹ̀ kó bẹ̀ ọkọ wá bínú. N ò lè ti fẹ́ gbọ́ kọ́ bí kankan látọ̀dọ̀ wọn.
Otherwise, mo máa block number ẹ̀ ní ò ní ever reach me.
Dad, I'm sorry.
Ah ah.
Má block mi o. Dad, I'm sorry.
Daddy is just.
No, it's okay. It's all right.
Ó máa change.
Kó change ló.
Èmi gan mo máa pè every day. Mo dẹ̀ máa pè yín náà. Ẹ máa fún mi ní feedback pé ṣé ó ti change.
Oh, okay.
Otherwise, everything tí mo ṣe fún ẹ ni máa stop. And I mean it. I'm not joking.
Alabi? On my way, Jerry. I'll see you.
Bẹ́ẹ̀ni, ló dà náà.
Jẹ́ n pè padà. Yeah, mo fẹ́ sáré rí àwọn Àlàbí. Mo ní brief meeting pẹ̀lú wọn based on weekend wọn.
Ah ah.
Yeah.
Ó ṣáà ní nǹkan tí mi àti ẹjọ́ sọ.
Lọ́jọ́. Oh, ṣé ọ̀rọ̀ owó yẹn? Báwo lè máa ṣe báyìí? Fọlákẹ́mi, ó ti like owó jù. Mo ti send the part of the money sí ẹ ní last week. Mo dẹ̀ promise ẹ pé next week mo máa complete ẹ.
Wo, ta ló ń bẹ sọ̀rọ̀ owó jàre? Ó yá, ọmọ bọ̀dì jọ.
Oh, Dad, look at you. Ah, mo ti ṣe é léṣe lóru. Ah, so a ti sáré gbé lára ẹ̀ kí náà rí. Hmm?
Ń ṣe mí léṣe bíi ti báwo?
You know, because I mean, yeah, mo kò always complain pé àpé mi ò kí n last ju bí i 1 minute 2 minutes lọ, but òru mọ́jú. Mo wo time bí I should be around maybe 4 minutes, 25 seconds to 30 seconds. Actually, man.
Ìyẹn ló pè ní ìyẹn ti gbò mí. Eh? Anyway, ìyẹn ti lọ. Ìwọ náà gbọ́ látòrò. So, let's have another.
No, ó máa take time now. Mo ti pẹ́ already. Pẹ́.
But ìwọ náà kì í pẹ́ lẹ́nu ẹ̀ náà, jẹ́ àkọsáré ṣe kan.
No, so mo pé weekend la wà yìí.
Ó yá, máa yọ̀dí wa. Kó mi, mi ò láìgbé ìfẹ́ ń ṣe máa ṣe yìí o.
Ah. No, man. Okay, tí n bá dé.
Ìrọ̀sẹ̀ tó bá dé bá wo tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Tí n bá dé. Wá, nǹkan tó máa sún mi lélẹ́yìí o. Nǹkan tó máa sún mi fún ẹ lélẹ́yìí o. Kí ni gbogbo eléyìí náà? Ah ah. Ọ̀dọ̀ máa jẹ́ kó máa dàbẹ́ ni pé èèyàn ò gbìyànjú tó.
Kí ló? Hey, but it's my right now, o lè deny me.
I'm not saying it's not your right. But this is the thing, nítorí appointment mo ní pẹ̀lú àwọn guys yìí. You know what you do for me? Jẹ́ kí mi lọ sìn. Tí mo bá padà dé, mi ò ní pẹ́ bẹ́ẹ̀. For your sake, I will come back and I promise.
Kí ni? Ó fẹ́ sẹ́ló.
You see, yeah? Let's have an agreement. Mo máa lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi sìn. Mo máa make sure pé mo hasten wọn up pẹ̀lú meeting yẹn. Tí bá máa fi padà dé, I promise you, full option ni máa fún ẹ this time around. Orú tó rú yẹn.
Ìwọ fún mi full option.
Yeah.
Wàhálà ẹ̀kọ́ tó kọ́ta. Mo dá mi lóhùn jọ, kò mọ́ bò ti jọ.
Ó ti dúró náà, dúró náà, jẹ́ ń sáré lọ kábọ̀, jẹ́ ń sáré lọ kábọ̀ náà.
Kí ló dé náà? Ṣiṣẹ́ náà, mi láìkí ẹ̀, ó yá. Wo jẹ́ nǹkan sáré ṣe látẹ̀ wò.
Jẹ́ ń sáré lọ kábọ̀.
Kò ní pẹ́ sọ́gbọ́n kì í pẹ́ lórí ẹ̀ náà tẹ́lẹ̀.
Dúró náà.
Kákò sáré ṣe bóyá máa ń ṣe bóyá máa ń sáré.
No, no, má ṣe báyìí. Nǹkan tó máa ń súnmọ́ lọ́rọ̀ lélẹ́yìí tí ẹ máa ti sọ̀rọ̀ nǹkan fún. Okay, no, wait, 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 kí dúró náà, dúró dúró náà, dúró náà, dúró náà.
I said I want you now. Ó yá, a lè ṣe mí báyìí náà, ó yá, ó yá, ó yá, kò mọ́ bọ̀dì kò mọ́.
Jẹ́ ká understand ara wa, jẹ́ ká understand ara wa, jẹ́ ká understand ara wa.
Kí ni?
Anytime tó bá sọ pé kí n ra fún ẹ díẹ̀ díẹ̀, in the next 2 hours, ó tún ìmọ̀ ní kí n fún ẹ díẹ̀, another 2 hours kí n fún ẹ díẹ̀.
Ẹ ṣé 2 hours interval náà kò tó fọmọlúàbí? Tí wọ́n máa ṣe nǹkan sí in the next 2 hours, ṣé kò time ti wà enough?
Gbogbo kí n kọ́ ń bọ̀rọ̀. Ah, nǹkan tó máa ń dùn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ ni òun kọ́ ń bọ̀rọ̀ jọ. Ah, bàbá wọ̀rẹ̀, má bínú, má bínú, jẹ́ sáré lọ lọ sáré lọ.
Ẹ orí mi bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Bó bá kí ló fẹ́ ṣe báyìí náà òun? Kò sáré ṣe kò ní.
Bọ̀ ah.
Wá wá. Ah. Ah.
Ó sú mi, seriously, ó sú mi. Ó sú mi. Mi ò tiẹ̀ mọ̀ ibi tí wọ́n tẹ̀ fẹ́ gbé ojú ọ̀rọ̀ gbà kọ́ mọ́ báyìí sí at this point in time. Èmi ni mo wá di ẹni tí Fọlákẹ́mi ló ń gbó lẹ́nu constantly.
Ọ̀rẹ́, ṣé o rí bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó dàbẹ̀ ni pé o ti ń face àwọn challenges yẹn for a long time tí o fẹ́ come out. Remember say you be motivational speaker. Jọ sọ fún mi, ojú ò ló fẹ́ káwọn èèyàn máa fi wẹ̀ tó bá yá sí social media, online, gbogbo èèyàn máa gbé gbogbo wrong news yẹn against you. No, just tell me. No, sọ fún mi, kí ni àwọn nǹkan tó ń ṣe láti fi control issues tó ń ní pẹ̀lú ìyàwó ẹ̀?
Ọ̀bọ yẹ kó mọ̀ mí náà, kí ni mi ò tí dá lọ́gbọ́n? Kí ni mi ò tí ṣe? At this point in time, it looks like I'm lost in a deep ocean because Fọlákẹ́mi tí mi fẹ́ kọ́ lélẹ́yìn náà. You in fact, ṣé bí wọ́n fúnra rẹ̀ mọ̀ ọmọ bí mi àti Fọlákẹ́mi ọmọ bá ṣe máa jọ ń relate láti ilẹ̀ tẹ́lẹ̀. Tẹ́yìn méjì máa ń sọ, I mean, tí wọ́n àti àwọn ọ̀rẹ́ wa tó kù máa sọ pé ìpè mẹ́rin ó dàbẹ̀ nípa understanding àwọn méjèèjì, wọ́n jọ bí wa pọ̀.
Mo mọ̀. Yes.
I mean, but right about now, kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe mọ́. Tí máa sọ gbogbo nǹkan tí mo máa ń sọ sí tẹ́lẹ̀, tá máa dà sáwàdà, ó máa gbá mọ́ mi lọ́wọ́ straight ni. Time tí mo bá jókòó sí sitting room, ìgbà yẹn ló máa sọ pé òun fẹ́ gbálẹ̀. Tí mo bá dúró, á ní pé ṣé orí ìdúró ló yẹ kí n wà ní. Tí bá ń jẹun, at some point ó máa ní pé ṣé oúnjẹ tí mo ìwá tí mo yẹ ṣojú báyẹn pé ṣé oúnjẹ tó ń ṣé òun mọ oúnjẹ ń sè mọ́ ni. Adébẹ̀sí dídí máa lament. And I have tried every trick I can. Mi ò gbọ́dọ̀, I can't wear an expression while eating. The next time I sọ pé ẹ ṣé nǹkan tó ń ṣe ṣé ó dùn ni, ṣé kinní kan ni. So at this point in time, kò dẹ̀ sí nǹkan tí mi ò tí dá lọ́gbọ́n pé okay fine. Bóyá nǹkan báyìí báyìí bí àmọ́ there is something that I don't do before, mo double up. Bí wọ́n ní pé ó ní nǹkan tó yẹ kí n ṣe, mo surprise it on different occasions pé okay fine. Maybe if I intensify my romance life with her and be more romantic, maybe things are going to get better. But then, èmi tẹ́mi fi pé mo ń surprise ẹ̀, but won't surprise me eventually ni. This is choking. It's choking.
Ọ̀rẹ́, ṣé orí mi ò lè parọ́ tán ẹ̀? Ṣé olóró obìnrin sùúrù ló gbà? Wàá ní sùúrù gidigidi gan fún. Ṣé orí tó o bá ní sùúrù máa di violence o? Á di pé ẹ ń lera yẹn ń fi ọ̀bẹ gúnra ẹ nílẹ̀ lẹ́lẹ́ o.
Olúwa kọ́ mi mọ̀ ṣe.
Àmín, àmín, àmín. Ọ̀rẹ́, ṣé o gbàgbé contract tí o fẹ́ gbé fún mi?
Well, actually, tó lọ́n gègé sẹ́yìn now. I told you already. Mo ti sọ bí like a no discussion wà lé ní already. I mean, it's a done deal. Má sọ̀rọ̀ ọ̀pọ̀ ẹ̀ mọ́. Ṣé mo fẹ́ fún ẹ lófo ni?
O sure?
Ṣé o ní láti máa.
Hello, ọ̀rẹ́. Mi ò get address ibi tó send mi yẹn o. Okay. Ṣé gbala fẹ́ lọ, gbala fẹ́ dé? Oh, overnight ni. Okay, no problem. Ah, I will not trust Antonina. I'll be looking all sexy. Trust me.
Wow.
Ah, wo, ó better. Jẹ́ títí lọ máa get ready.
Ṣé you dey use this guy now?
All eyes is gonna be on me. Yes. All right, see you soon.
You sabi use guy?
Are you fucking? Are you fucking? Are you fucking? Want to share yeah? Are you fucking? Want to share?
Kẹ́mi, Kẹ́mi.
Mo ní outing pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
But ó sọ fún mi pé o fẹ́ jáde náà.
Ẹ ó dẹ̀ ti gbọ́ náà nìyẹn, ṣe bí wà tọ́rẹ́ náà ẹjọ́ ń sọ̀rọ̀ mi ṣáàbà mi dà sí ẹ̀dẹ̀ ń jáde dáadáa mi tẹ̀lé yín.
No. I mean, fi pé bó ṣe sọ yẹn pé ah, ó máa sọ fún wọn lórí fóònù pé òkè o, since tó yẹ pé rìn alẹ́ ló fẹ́ rìn pé ẹ mo ṣe ń bọ̀ máa look sexy o, èmi àtọkọ mi lájọ máa bọ̀ because it's late.
Excuse me, ìwà àtọkọ mi, mi àtọkọ mi bíi ti báwo? No, mi understand, ìwà àtọ̀rẹ́ ẹ̀ ń jáde dáadáa, mi ìdẹ̀ dá yín dúró, mi ìdẹ̀ sọ pé kẹ́ má lọ. So kí ni tèmi ṣe fẹ́ yàtọ̀?
Ẹ ọkùnrin àtọkùnrin nìyẹn náà.
Ẹ̀hẹ́, obìnrin pẹ̀lú àwọn obìnrin náà ni, it's the same thing.
Ọmọlúwàbí ò kì í rìn ní òru náà. I mean.
Wọ́n jọ yẹn lọ máa get ready. Are you fucking? Are you fucking? Are you fucking? What ṣe yẹ? Are you fucking? What ṣe yẹ?
Sure. Just take it easy. Sure. Just take it easy.
Oh, so no, you know what? I'm sorry.
Okay. Màá dúró díẹ̀, mo wà níbí, ṣùgbọ́n.
No, máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀.
Kí máa lọ? Ṣé o gbàgbé contract yẹn náà?
Fọlákẹ́, ṣé o rí gbogbo explanation tó sọ nípa ọkọ ẹ̀, gbogbo ẹ̀ ló yé mi. And ọkọ ẹ̀ na my close friend, we gather dey, so I go try follow am talk, ó dẹ̀ máa gbọ́ sí mi lẹ́nu.
Èmi náà mọ ohun ṣe wá sọ fún mi.
Oh, all right, that's good. And then, ṣe mọ̀ pé time ti ń lọ, mi ò fẹ́ kó fi alẹ́ wọlé. So
Actually, ṣe tẹ̀lé ìgbà tí mò ń bọ̀ yẹn, traffic pọ̀ lọ́nà gan-an. So tí bá tún ní kí n padà lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn, inú ẹ̀ náà mo tún máa lọ wọ̀. Èmi á wò pé bí a kì í tiẹ̀ ní sọ̀rọ̀ díẹ̀ mi báyìí, kí traffic yẹn fi lọlẹ̀ díẹ̀, màá fi yẹn máa relax. Tí traffic bá dẹ̀ lọlẹ̀, màá máa lọ pé.
Ok, jẹ́ pé wọ́n nísàlẹ̀ bóyá kí wọ́n get any other room.
No, ah, ẹ wo, ẹ ìgbà mi dẹ̀ wo gbogbo mélòó gan lára yẹn nìkan ibi tẹ wà, space ló pọ̀ rẹpẹtẹ. Ẹ má wọrí, ẹ jẹ́ ìrora bá yín lọ tẹ́lẹ̀.
Ẹ ní sùúrù náà.
Ẹ jẹ́ kí n ẹ lókè, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ah, jíjẹ. Mi ò tí ì jẹ nǹkan kan náà bọ̀, mímu yẹn náà. Ẹ tí máa rí nǹkan mu. Ah, ẹ̀wọ̀n nǹkan tó ṣe mí níwájú orí ìwà yìí, orí ń fọ́ mi.
Báwo ló ṣe ń ṣe? Báwo ni?
Kò tiẹ̀ yé mi, ó fọwọ́ kan náà, fọwọ́ kan náà, ẹ fọwọ́ kan náà.
Pẹ̀lẹ́.
Ah, ọwọ́ yín ṣe wá tutù báyìí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣàbà mi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Bàbá Fọlákẹ́mi, Fọlákẹ́mi, Fọlákẹ́mi ní gbogbo ọ̀nà. Fọlákẹ́mi.
Mami. Ẹ wo, àṣírí nìyẹn o. Ìgbà tó bá rí lárí o.
Nǹkan tó ń Fọlákẹ́mi ni Fọlákẹ́mi ń ṣe.
Sincerely.
Kàn mí, how long ló ti bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Mami, mi ò lè sọ pé ìgbà báyìí, but in recent time, ó kàn yọwọ́. I mean, kò dẹ́ ṣe àwọn nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀. All of a sudden, mo rí pé ó kàn bẹ̀rẹ̀ sí ní máa misbehave. Èmi náà kàn wọ́n pé okay, fine. Bóyá èmi ni mo ṣẹ̀, bí èmi ni mo ò ṣe nǹkan dáadáa, and I tried adjusting, but all to no avail.
Oh, Fọlákẹ́mi, nǹkan tó ń bò mọ́ra nìyẹn ló wàá sọ fún mi.
I don't know.
Ẹ́ ṣé dúró náà, ṣé wàá tiẹ̀ ń jà ni?
Mami, èmi àti oníjà jà. But in recent time, nǹkan tí ó bá wọn Fọlákẹ́mi ló máa ń ṣe. In fact, ó ti di regular habit fún mi pé I would have to cook when I'm hungry.
But tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣẹlẹ̀, ó yẹ kó ti pè mí, kó ti sọ fún mi, má ti kọ́ mi. Kí dẹ̀ ń ṣe pé ò ṣe rárá.
Mami, ẹ wo, màá kàn máa gbìyànjú náà ni. As a matter of fact, okay, bí inú ilé ṣe wà yín sìn, kò sí oúnjẹ kankan nínú ilé yìí.
Ẹ̀ẹ́n.
Yeah, I mean, because ṣé ẹ̀bẹ̀ ṣẹ́ni tó bá ń gbélé kọ́ ló máa dáná ni. Apart from noodles tí mo sáré sìn pé tẹ́bí bá ń pa mí kí n jẹ. Àdó, I mean, I don't know.
Ṣé kò wá sí oúnjẹ kankan lé? Ṣé kò sówó láti fi rà ni? Tàbí kí ló ń ṣẹlẹ̀?
Ah, mami, ẹ mọ̀ yẹn already. Ah, ṣé ẹ wo, like I said, I would just èmi ni màá.
Ó ti yé mi. Anyway, Adé bí wàá bá mi. Ṣebí Adé á bá mi nínú ilé yìí.
Màmá, ta ni màá dé wá báyìí?
Ẹ́
Kò lè dé wá báyìí.
why?
Yeah, because èmi gan fúnra mi ò tí mo gbà tó máa dé.
Ah,
Ìjọ́ wo ni mo rí gbẹ̀yìn dípò pé mo lè sọ pé mo máa délé ni?
ṣé ó ti di bẹ́ẹ̀ yẹn? Ló wá lè pè mí kó sọ fún mi.
Nǹkan tí mo bá tún pẹ̀lú nìyẹn. But then, like I said, gbogbo nǹkan tó fà á tó fi yọwọ́ báyìí, èmi fúnra mi ò tí mọ̀. But man, this is marriage. Gbogbo nǹkan tó bá gbé wá, èmi ni mo máa ṣiṣẹ́ ọkùnrin. Mo máa try láti máa wò pé kí ló lè ṣẹlẹ̀, what's this, what's that, because kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Oh. Ìgbà wo sígbà wo náà? Tell me, ìgbà wo sígbà wo? Oh my God.
Oh, Rẹ̀mí, jọ̀ọ́ má bínú pé mo take little of your time. I don't know, mi ò tẹ̀ really mọ̀ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ because this is actually strange. But at the same time, àìrẹ́rì àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Nípa Fọlákẹ́mi ni mo fẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀. In recent time, I mean, it's been hell in the house and it seems like ìyàwó mi ò tẹ̀ wá regard me more, not even a bit. What I'm facing in the house is more than disrespect and humiliation. So I thought to talk to someone and yeah.
Nǹkan tẹ́ ń sọ strange sí mi because Fọlákẹ́mi ọ̀rẹ́ mi tí mo mọ̀, ah ah, she's very nice. Òun ló wọ́n bù jù láàárín gbogbo àwọn ọ̀rẹ́ wa. She's so sweet and loving. Fọlákẹ́mi gentle ju èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lọ gan. So I'm so shocked pé ẹ̀ ń complain nípa Fọlákẹ́mi.
Fọlákẹ́mi tí ó gentle, tó nice, tó sweet, tó wà lovable, tó wà loving ní Fọlákẹ́mi tí èmi fúnra ra mi fẹ́. In all fairness, I'm from the school of thought that nǹkan tó bá ṣe láàárín ọkọ àti ìyàwó kò yẹ kí alágàtà máa wà rẹ̀, kò yẹ kí third party máa gbọ́ sí. And that's what I have practiced all my life in this marriage. But I've realized that I've tried everything personally, everything possible personally, but it's not working. And that's why I resorted to this. Now, you said, oh, Folakemi is sweet, she's loving, she's caring, she's quiet. Yes.
I admit that was the Folakemi I got married to. That was the woman I was married to. But currently, it seems like I sleep and wake up with a total stranger. I mean, maybe not even sleep and wake up as often as it used to be, but like I'm losing it. Like she's like someone I don't even know anymore. Kò sí nǹkan tí mo mọ̀ ṣe mọ́.
Okay, Uncle Kànmí, ẹ má bínú, mo fẹ́ béèrè question kan. Ẹ ṣúọ̀ pé kò ń ṣe pé ẹ̀yin lẹ ṣe Fọlákẹ́mi? Kò sí ọ̀rẹ́ mi ò lè déédéé máa bínú. Bíyà ó ní nǹkan tẹ́ ṣe fún ló jẹ́ kẹ́ máa assume pé òun gangan react sí yín somehow.
Kò sí bí báyìí. Àmọ́ Ọlọ́run wà bí báyìí, Ẹlẹ́dàá wà bí báyìí. Mi ò lè parọ́ mọ́. Mi ò ṣe Fọlákẹ́mi. Tó bá dẹ̀ jẹ́ pé bí a mo ṣe, I have apologized in different ways. I've asked questions, series of questions with different patterns of asking the question. Tí n bá béèrè báyìí láàárọ̀, màá béèrè in another different way. I will ask in other tones, but I am not getting any reasonable response. She's not even talking straight to me. Like, ó ti sú mi. Mo mọ bí tí mo fẹ́ sá sí mọ́ ni mo ṣe result sí. Okay, fine. I think I should just talk to someone else. And the only person that came to my head was you.
In that case, Uncle Kànmí, ẹ dáadáa mi. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn lọ̀rọ̀ rí, máa address ẹ̀, máa bá Fọlákẹ́mi sọ̀rọ̀, ẹ dẹ̀ máa rí changes.
Promise.
I promise you.
I'm counting on you.
Don't worry.
Thank you so much for me. I appreciate it.
You're welcome, sir.
Yeah.
All right, any lovely day.
Yeah, I'll see you.
All right.
Yeah, the other time we're parking.
Okay, sir. Ọ̀rẹ́ mi, ṣé gbogbo nǹkan tó kọ ẹ sọ sílẹ̀, o ò ní sọ̀rọ̀ sí ni?
Kí ni mo fẹ́ sọ? Gbogbo nǹkan àlàyé tó ṣe fún ẹ, bọ́rọ̀ ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Sórí kọ́ mi tó ń wò yẹn, tó bá ń gbọ́ one minute men, kọ́ mi ní chairman gbogbo wọn. Bẹ́ẹ̀ ni. So kò múnú mi dùn in any way. Ó jẹ́ kí n regret wípé mo fi ní ìsílẹ̀ níyì. Ọkùnrin mẹ́ta àtààbọ̀. Ṣé bí tó pé mo wo future èmi àtàwọn ọmọ mi ló jẹ́ kí n fẹ́ kàn mí nígbà tí níyì ò ní iṣẹ́ lọ́wọ́, but mo regret ní aspect mi yẹn.
O ti máa rìn sí má dárúkọ níyì mọ́. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, solution wà sí. Jẹ́ ká wá àgbo. Àwọn àgbo tó strong, tó conk. A máa lọ sọ yọ lọ sí fẹ́ lọ sí anywhere lọ wá àgbo.
Mo máa lágùn jìnnà tó bá délé mi, máa ṣí ibi tí à ń pàkì àgbo oríṣiríṣi sí. The same thing ni èmi máa ti dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi, mo máa jókòó sí nonsense yẹn.
Ọgbọ́n wo ló dá? Hey, babe, ó dẹ̀ sure pé solution nìyẹn.
Ó jọ torí Ọlọ́run, ó sórí ọmọ ọdún mélòó ni mí náà tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní experience irú wàhálà yìí. Ó mọ ya many years tí mo ṣe máa fi live. Ah, irọ́ o, ó wà important inú èèyàn dùn o.
But even at that.
Ó jọjọ rẹ please, wọ́n gbádùn ara ẹ̀, ó dẹ̀ ń advice mi, ó jọ.
Mo ń gbádùn ara mi, bọ́ mi nǹkan fẹ́ kó frustrate wọn, má fi hùwà sí wọn. Má gbé sójú, má fi hùwà sí wọn, múnú wọn dùn.
Òun múnú tèmi dùn, lóun wá dùn náà. No, seriously, I'm not happy now. How can my man not be able to satisfy me? How? Àbí kí wàá ládùn ìgbéyàwó gangan? Ẹ́ nígbà tí o tiẹ̀ ṣe kinní tá à ń sọ ìgbà ìjọ ògan la mọ̀ tó yín fẹ́ dédé pé èèyàn fẹ́ bímọ. Ṣúrúṣúrúṣúrú ó ti dé. Ṣúrúṣúrúṣúrú ah ah.
Má máa fi ẹ́ sínú àdúrà.
Ah, wo èmi ò ní problem. Èmi wà òkè bí mo ṣe wà yìí. Ni mo mọ bí mo ṣe ń gbádùn ara mi.
All right, no problem. Ọlọ́run bá wa dá sí.
Kó yẹ rojọ́, kó yẹ rojọ́ ranù, kó lọ wá bóyá máa upgrade life ẹ̀.
Ah, ó lè change.
Ọ̀dà mo. Ṣé mo ń parọ́?
Mo lè ti gbẹ̀rí ẹ̀ jẹ.
Pé má gbẹ̀rí mi jẹ́ o tó bá dọ̀rọ̀ kan tá a sọ yìí. Ah, ok, mo ti gbọ́, ó fọ́ ni. Ẹni tó bá ní kó yọrú ẹ̀ kúrò ní ayé o, ṣé wọ́n lè gbàdúrà pé kó yọrú ẹ̀ kúrò ní ayé ẹ̀?
God forbid.
Ẹ̀ẹ́ bó ṣe rí nìyẹn. Wá advice bẹ́ẹ̀ yìí nǹkan tẹ́lẹ̀ gbà lẹ́yìn máa advice kì í ṣe. Ó jọjọjọjọ sọ̀rọ̀ mi jàre, kan mi ń yọ̀ ni ó yọ̀ ni. Tó yẹ kí inú ẹ̀ máa dùn. Mo help life ẹ̀ yẹ kó máa wà excited kó help. Ṣé.
No wàhálà.
Fọlákẹ́mi, nǹkan tí mo fẹ́ ni mò ń sọ yìí.
Mo ní mo fẹ́ rí ẹ, ọ̀rọ̀ wà láàárín èmi àti ẹ. Ìgbà wo ló máa wá? Máa máa retí. Ẹ tí mo wá lè ní déédéé ni. Ẹ̀hẹ́n, máa máa retí ẹ. Mo ti gbọ́. Mo ti gbọ́. Ok. Ó ga o.
Grandma, ṣé ìyàwó Kànmí ṣó burú tó yẹn ni?
Ah, ó gbóná. In fact, ọ̀rọ̀ ẹ̀ ti sún mi. Kò fi kàn mí lọ́kàn balẹ̀. Ojoojúmọ́ wàhálà ni. Ẹjọ́ lè ní, ìjà lọ́la ni. Kànmí tó kì í sọ̀rọ̀.
Kànmí ò sọ̀rọ̀, kò tí ó jẹ́ ọmọ kan tí ò lágbájá àbí kí ni má gba agbájá àbí.
Kò ń sọ̀rọ̀. Kò lágbájá, ọ̀rọ̀ ẹnu ẹ̀gan kò lè sọ tán. Níyàwó kan wá ń tì í ló ń tì í gàgàgàgà báyìí. Mo dẹ̀ ní kó èyí tó ṣe nílé ẹ̀ ó tiẹ̀ ti tó. Because me understand ẹ̀ mọ́. Suddenly, ó kàn change ni. Eh? Last time tó wá síbí báyìí, tó ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún mi, omi fẹ́ lè máa bọ́ lójú ẹ̀. Ìpéyàwó òun ó lọ odidi 4 days. Wọ́n á bí ibo ló lọ. Ó ní
Bóyá ìyàwó yẹn ní business appointment.
níbo business wo? Kò ní business kankan, ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ ló lọ fún good 4 days, ìyàwó lé.
Àwọn bóyá wọn rẹ̀ ń ṣe party.
Ah, èmi ti sọ tèmi fún o, tíyàwó ò bá ṣe ń fẹ́ kó máa lọlé wọn.
Àgràmá yẹn rí pé yẹn rán ẹ ṣé fẹ́ ní pé kó kúrò ní ọkọ ẹ̀ ni.
Ah, mi ní kókó kúrò, àníwẹ̀ ò dá, ó ń ṣe ségesège nílé ọkọ.
Ẹ má ti conclude bẹ́ẹ̀, á bẹ́tà kẹrí ìyàwó yẹn náà.
Oh, that is why mo ṣe ní kó wá rí mi. Mo ti lọ síbẹ̀ more than five times, mi kì í bá kò ń gbélé.
Nobody can stop you from doing what you think is right, but sometimes you should know
Ẹ ó lè jẹ́ ọ̀rẹ́ yẹn lè máa ṣe wedding àbí burial bàbá ẹ̀.
Mi rò bẹ́ẹ̀.
people are watching.
Ó lè súnmọ́ ọ̀rẹ́ yẹn dáadáa ńkọ́.
Ṣé ìyàwó nìyẹn?
People are watching you. Whatever you do, remember people are watching you.
Ẹ̀gbọ́n mi, ẹ wò, èmi ti fẹ́ lọ wọ̀. Time ti lọ, ìyàwó yín tí mo dẹ̀ ń dúró dè ó ti gẹ̀. Mo dẹ̀ ní láti ṣàwọn kankan.
Yeah. So bó ṣe dáǹsì nìyẹn.
Kí ni?
Okay, in the first place, ṣé ìyàwó mi ló wá wá àbí èmi ló wá wá? Èmi ló wá wá. Wá débi báyìí tán òun béèrè ìyàwó mi. Okay, fine. Mi ò jáyọ̀ ẹ̀, but in all fairness, kò ní pẹ́ dé mọ́ actually. Kò ní pẹ́ dé mọ́. Bó tó bá sọ pé ó fẹ́ máa lọ, well, up to you.
Ah. Yeah.
Eh. Ah, èmi mọ̀ pé ibi tó máa kẹ́yìn sí nìyẹn.
Yeah, kí ni? No, ṣé mo máa wá bí mi wà nígbà anything àbí? Ẹ mú wá jàre.
Ó tọ́ dẹ̀ ni. Okay, you know what? As a matter of fact, èmi wà ní cash, but bí a máa ṣe transfer fún ẹ.
Ẹ bẹ̀rẹ̀ ní o.
Here she comes.
Sísá Fọlá.
How are you there?
Ọlákànmí. Ọlákànmí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọ́ ara ẹ̀ ọmọkùnrin yìí. Ṣọ́ ara ẹ̀. Ṣé o pé mò ń fi ẹjọ́ ara ẹ̀ mo fi ń sùn ẹ̀? Ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́. Ẹjọ́ mi tètè rò ó tó. Ó tó gẹ́ torí mi mọ̀ nǹkan tí mo rà nínú gbà ẹ̀. Tó rojọ́ mi káàkiri káàkiri káàkiri. O tún wá fẹ́ rojọ́ mi náà. Tó mọ̀ pé mo ṣẹ̀ o lọ sílé wa. Kó lọ fẹjọ́ mi sùn nílé wa. O lọ rìpọ́ọ̀tì mi fún wọn nílé tí àbí o fẹ́ sọ mí di èèyàn burúkú. The other time mo ṣe rojọ́ mi fún ọ̀rẹ́ mi. Àti ìsàn yẹn tán. O tún lọ rìpọ́ọ̀tì mi fún mọ́mí ẹ̀. Oh God.
Kí ló dé?
Kí ni ilé ayé ìgan fẹ́ dànù?
Kí ni mo ṣe gan?
Obìnrin mọ̀mọ́ tó ń ṣe tótótótótótótó. Ẹ̀yin ọkùnrin náà tuntun take over. Àbí? Ṣé wàá rí ṣòkòtò kan náà kò ní gba ẹ̀yìn àti ẹ̀? Ṣó ti gbọ́? Kí nìkan tí mo ṣe tí yóò ṣe rí? Ìwọ tó jẹ́ ọkùnrin odidi ọkùnrin kó má lè ṣe responsibility ẹ. Nígbà tí ò dẹ̀ mọ responsibility ẹ, tèmi dẹ̀ mọ̀ tí mo béèrè ṣé ṣó jẹ́ kan tó burú? Àìyàn burúkú ni ẹ o. Wo tí ò bá ní yí ẹjọ́ mi rò, tí ò bá ní yí ẹjọ́ mi rò, ilé yóò ní gbèmí àti ẹ. Mo ò ní wà surprise tó bá dọ̀là tí mo ríra mi lórí social media. Yeah! Torí kò tẹ̀tẹ̀ iṣẹ́ ń sìn nìyẹn. Tó bá lè máa ro tó máa fẹ́ pìtì bí pé ìyàwó ẹ̀ máa treat ẹ tó máa lọ sáré gbé kan sórí social media àbí kọ́ lọ sórí TV orí NTA máa tuntun ríra mi. Bọ́ kó tó dìgbà ẹ̀ ṣá, èmi àti ẹ àjọ ti ẹsẹ̀ kan náà bọ̀ ṣòkòtò kan. Nonsense.
Fọlákẹ́mi
Tó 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 ọkùnrin náà tún bẹ̀rẹ̀ sí rojọ́ òṣì.
Ẹ̀gbọ́n mi, ṣé ó ti wá le tó báyìí ni?
jọ̀wọ́ forgive me, forgive me.
Pẹ̀lẹ́. Ṣé wàá rẹ̀ tó yìnbọn bóyá mi ẹlẹ́lẹ̀?
Ah, Fọlákẹ́, mo fẹ́ pa mí ni o. Mo fẹ́ pa mí. Shit. Ah, after 4 round.
Fọ́nrán àti wá jẹ́ kí ni?
Wọ́n á ní pé mi ní máa mí bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù.
Òkúkú máa ṣe ẹyọkan sí kúkú fi round ẹ̀ kó pé jẹ́ five.
People are watching you.
Ah, o fẹ́ finish me finally nìyẹn náà.
Whatever you remember, people are watching you.
Kí ló finish it? You're up to the task now. We are sinmi díẹ̀ sinmi díẹ̀ dájú bá ti mọ́ mi díẹ̀. Ìyẹn kọ́ just one more.
People are watching you.
Ọmọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Yèyé. Bàbá.
Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ọmọdé? Ara ni wọ́n, ìnira ipò.
Ara máa ní wọ́n nítorí pé iṣẹ́ tí wọ́n ṣe ni wọ́n ń jèrè rẹ̀. Èrè àgbèrè olórí hùn. Ẹni tó bá ti ń ṣe ṣìnà, ìṣìnà ni. Torí ẹ̀, ṣó wá rí ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ó wà tí a bá lè tètè ṣe, àfàìmọ̀ kó má jẹ́ pé kí wọ́n ṣe gbókùnù.
Ah, bàbá, a máa ṣe, ọ̀nà àbáyọ wà. Ah, bàbá, ẹ ṣe, a máa ṣe.
Ọ̀nà àbáyọ tó wá wà kò ń ṣe nǹkan tó le, kò sì ná yín lówó púpọ̀, 2,000 péré ni ó ná yín.
2,000 naira.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, ẹ jẹ́ kí n san ìyẹn kéré gan.
Wo arábìnrin, kì í ṣe owó tí o lè san, kò ń ṣe owó tí ẹ̀dá kan lè san rárá.
Sá.
Ṣòro owó tá à ń sọ̀rọ̀ nípa èyí, ìyẹn 2,000, ó ń láti ti ọwọ́ ọkọ arábìnrin jáde ni. Bẹ́ẹ̀ ni.
Ah, ìyẹn máa lè.
Yóò le. Wò ó, tí o bá tètè ṣe nǹkan tí mo wí, bí wọ́n ṣe gbókùn orí wọn.
Ah, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Kí ló dé téèyàn burú tó yìí? Kí ló dé tá kì í consider ara wa? Why are we so wicked this far? Ènìyàn burú ju màálù lọ. Ènìyàn burú jèṣù lọ. Ènìyàn burú ju bá ti rò. Kí ló dé tá kì í consider ara wa? Bí n bá ro dídùn ẹ̀fọn, màá rọra déegun. Bí n bá ro dídùn ẹ̀fọn.
Kò tiẹ̀ wá yé mi mọ́. Kí ló ṣe gangan? Kí ló ṣe ìyàwó kan mi gangan?
Hey, Lanre, ó fẹ́ gbọ́. Bọ́n ṣe ń bi ni nìyẹn. Kànmí ló kàn ṣàdédé pè mí lórí fóònù. Ló pe mọ́mì mọ́mì mọ́mì. Bó tẹ̀ ṣe ń sọ̀rọ̀ èrò bà mí gan. Kí ló dé? Ló ní mọ́mì, àwọn kan náà pò wọ́n o, wípé wọ́n rí ọ̀rẹ́ òun tímọ́tímọ́ pẹ̀lú Fọlákẹ́mi. Wọ́n ká wọn mọ́ tẹ́ ẹ̀. Wọ́n wá ń gbó.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Ọ̀rẹ́ tímọ́tímọ́ àti ọ̀rẹ́ kan mi.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ kan mi kan ni mo mọ̀. Dúdú báyìí, ó ní dread energy.
Òun náà ni, òun náà ló pè é.
Òun lọ ká mọ́ Fọlákẹ́mi tọ́jọ́ ní nǹkan pọ̀.
Bẹ́ẹ̀ ni ló tẹ́ẹ̀lì. Ṣáàṣìírí òtítú báyìí. Mo pariwo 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 títí.
Ẹ dúró grandma, ẹ dúró.
Ah!
Nígbà tó ká wọn, wọ́n jọ ní nǹkan pọ̀.
Ló tẹ̀.
Lẹ́yìn tó ní nǹkan pọ̀ ló wá ń ṣe kí ni náà?
Wọ́n lọ ń gbó, àwọn méjèèjì ń gbó bí ajá. Wọ́n ń gbó bí ajá ni. Ó yẹ kó ti yé ẹ̀kọ́ tí mo mí.
Ok.
Ó ń ṣe ìranù, ó ń ṣe ṣìnà.
Wọ́n jọ ní nǹkan pọ̀.
Bẹ́ẹ̀ ni.
In that process ló di pé wọ́n ń gbó bí ajá.
Wọ́n ń gbó bí ajá. Ṣáṣìírí wọn ò tú. Ọmọ mi.
Ẹ grandma, ṣé o tún wá gbé lọ sí hospital?
Ọ̀rọ̀ hospital lélẹ́yìí. Wọ́n lọ gbé wọn lọ sọ́dọ̀ bàbá wo kan, I don't know tí mi ní interest. The worst, nǹkan tó tẹ̀ wá bá ọ̀rọ̀ jẹ́ pátápátá. Wọ́n ní ọmọ tèmi kan mí ló máa fi owó sílẹ̀ tara wọn máa fi yá. Náà ṣe èmi ò tiẹ̀ fẹ́ mọ̀.
Ṣówó yẹn pọ̀ gan ni.
Ọmọ tèmi. Ọmọ mi ò ní owó kankan tó máa fi lẹ̀ o. Èmi ti sọ fún wọn. Kọ́ lọ wọ́ ẹni tó máa fún wọn lówó síwájú. Kì í ṣe ọmọ ti tèmi.
So kára wọn tó lè yà wọn méjèèjì, kan mi ló gbọ́dọ̀ kó lẹ̀.
Láyé. Bẹ́ẹ̀ ni. Èmi ti sọ fọ́mọ tèmi o. Kò lọ síbì kankan. Obìnrin, obìnrin.
Ẹ jẹ́ pé kàn mí gan.
Wẹ́ríwẹ́rí awo òde ọ̀run.
Wẹ́ríwẹ́rí awo òde ọ̀run.
Ọ̀wẹ̀wẹ̀ tí ń wẹ òṣì dànù kórí ó mọ́ ṣákáṣáká.
Ọ̀wẹ̀wẹ̀ tí ń wẹ òṣì dànù kórí ó mọ́ ṣákáṣáká.
Adífá fún orí kan ṣoṣo.
Adífá fún orí kan ṣoṣo.
Abùfọ́kànlénírínwó irúnmalẹ̀.
Abùfọ́kànlénírínwó irúnmọlẹ̀.
Nígbà tí wọ́n ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé.
Nígbà tí wọ́n tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé.
Bọ́ ṣáṣá ẹbọ ní rírú.
Wọ́n gbọ́ ṣáṣá ẹbọ ní rírú.
Àmọ́ wọ́n kọtí ẹ̀gbọ́n ìṣẹ́bọ.
Àmọ́ wọ́n kọtí ẹ̀gbọ́n ìṣẹ́bọ.
Àbọrúbọyè nílé awo.
Ìyá wa, àbọ̀yèbọ ṣíṣẹ.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ awo. Bàbá.
Ẹ mà kújọ́
Ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ ǹlẹ́ sà o. Mo ní mo wá sàdúgbò yín bí báyìí ni. Mo wá rántí pé ó dàbí pé nílẹ̀ máa ń ṣe ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ọ̀sẹ̀ o, ẹ̀yin ọmọ awo.
Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́.
Àwa nìyẹn sà. Dádì, mo ní kí n wá béèrè pé àwọn oníbàárà mi báwo dẹ̀ lára wọn o.
À ń gbìyànjú, àmọ́ ara wọn ò tí ì yá o. Nítorí pé ọkọ ẹ̀ ó kò ṣetán àti ẹ̀ tí mówó ọ̀hún wá. Bá a bá sì gba owó yẹn láti ọwọ́ ọkọ ẹ̀, kò lè ṣeé ṣe nítorí pé a ò lè ṣe kọjá nǹkan tí àwọn alálẹ̀ ní ká ṣe.
Mà ṣe o. So pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ́ máa bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ kó mú wá.
Kò mú wá o. Kò dẹ̀ sí ohun tá a lè ṣe sí. Ẹ wò ó, kò easy. Kò easy nǹkan tó ṣẹlẹ̀ sí tó ṣẹlẹ̀ ń. Wò ẹ wò, àfi ká kí akúnfẹ́ bẹ̀ gan kọ́kọ́ rẹ̀ lè mú owó ọ̀hún wá o. Torí tí ò bá ti lè mú wá, gbogbo ọjọ́ tí ó ti kù náà kò ju ọjọ́ 6 lọ.
Ẹ mo rántí ẹ sọ pé ọjọ́ 14.
Èyí tó wá kù ọjọ́ tó kù sí ọjọ́ 6 lọ o. Tó ò bá sì lè mú wá, mi ì ní parọ́ fún yín, àbákú la ṣe ewúrẹ́.
Ẹ wo bàbá, tí ò bá kí n ṣe pé ẹni dandan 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 ọkọ ẹ̀ ló gbọ́dọ̀ san. Èló ni èló, kódà kójú yé yẹn lọ.
Ẹ wò mí, kò ń ṣe mí.
Èèyàn dáadáa ni wọ́n sí mi, kọ́sítọ́mà dáadáa ni wọ́n.
Kò ń ṣe mí mo ní dandan dandan pọ́kọ rẹ̀ o. Nǹkan táwọn irúnmalẹ̀ sọ ni o. A sì lè ṣe kọjá nǹkan tó ní ká ṣe lọ. Ẹ kàn ń wò báwọn ni ṣe rí ọmọ ọkùnrin ọ̀hún gan kò easy.
Daddy, ẹ̀yin àgbàlagbà lè máa sọ wípé tó bá kọ̀ lóge, a máa fọ́ lẹ́kọ̀ọ́. Ṣé bí a ṣe máa wà àǹtí mi lélẹ̀? Ṣé bí sister mi ṣe máa bá lọ rè tó máa gbó bí ajá nítorí 2,000 naira? Ṣé ẹ̀yin ò lè bá bàbá sọ̀rọ̀? Kẹ́yìn san 2,000 naira yẹn so that sister mi máa wà okay. Because a mọ̀ wípé ọkọ wọn ò ní sanwó yìí. Daddy, kò sí ọkùnrin tó máa sanwó owó yẹn. Kò sí. So bóyá kẹ́ bá bàbá yẹn sọ̀rọ̀, kẹ́ san owó yẹn, ká lè rí solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Wo my dear, ẹ ti babaláwo yìí o. Àwọn tó ń sọ pé dandan ọkọ ẹ̀ ní kó san 2,000 yẹn, ó máa ní nǹkan tó ń rí. Àti pé pàápàá tí ò bá sí bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ ni, kò yẹ kí n dá sí ọ̀rọ̀ àǹtí ẹ̀ rárá àti rárá. Bẹ́ẹ̀ ni, ṣé o rí i pé ìwà àtijú gbáà làǹtí ẹ̀ wò ni? Kí ló fẹ́ kọ́ àwọn ará àdúgbò fi nípa wa? Ẹ́ ojú ìtìjú kọ́ ló máa fi wo fámílì yìí. Ọwọ́ ta ló ti bá? Ọwọ́ ẹni tó ti bá kò yé mi. Nítorí àtijọ́ ti fẹ́ yẹ ẹ. Mi ò rò bí pé ó wúrú ìwàkiwà yìí rí. Ìwọ tó ti married woman, kó máa yọ̀dí síta, kó máa ṣe ṣìnà káàkiri. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ọkùnrin lèmi náà. Nǹkan tá à ń tí ẹ ṣe yẹn, tó bá jèmi náà lọ́kọ ẹ, mi ò ní gbà. Mi ò ní gbà, mi ò ní gbọ́. So ẹni tó dẹ̀ lójúlójú ń tí o. Tí ìyá ńlá bá gbé ní ṣánlẹ̀, kéékèèké á máa gorí ẹni. Inú mi ò dùn sáǹtí ẹ o.
Mo gbọ́dọ̀ sọ tòótọ́, inú mi ò dùn rárá àti rárá ni.
Ẹ daddy, inú gbogbo wa náà ò dùn sí. But daddy, àǹtí mi ní tiwa. A dẹ̀ lè máa wò wọ́n báyìí. Kọ́ máa gbó kiri. Ṣé mo pé ìsọlẹ́nu ni fáwa? Daddy, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Ọmọ ti sọ bẹ́ẹ̀ nù, daddy. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. A lè máa wo sister mi báyìí. Ó dé ni pé àgbà ò kí ń wà lọ́jà. Kórí ọmọ tuntun wọn. Dad, ẹ wá solution sọ̀rọ̀ yìí. My suggestion now is ké pe ọkọ wọn, ké bẹ̀ wọ́n, kó lè sanwó yìí. Daddy, ₦2,000. Ọlọ́run mà ní dójú tì wá.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Kémi lọ bẹ ọkọ ẹ̀gbọ́n ẹ̀, kí n máa fi àgbàlagbà ara mi lọ máa dọ̀bálẹ̀ fún. Ẹ́ ṣé ó tọ́ sírú mi láti máa gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn? But kò sí problem. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Màá bá ìyá yín sọ̀rọ̀, á mọ bó ṣe máa lọ rí. Ṣé o ti gbọ́? But nǹkan tó ń bà mí nínú jẹ́ ni nǹkan tí sister ṣe.
Ẹ má bínú.
Inú mi ò dùn sí rárá. Inú mi ò dùn àtọ́ sí.
Ẹ má bínú.
Ah.
Grandma, grandma, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Ṣé ní woman tó ń pè tẹ́gbẹ̀ẹ́ kọ́ ẹ kò dáa tó ní tèmi o. Kò dáa tó ń tèmi o. Ẹ ti mọ̀ nǹkan tó fẹ́ sọ, wọ́n fẹ́ kẹ́ bá kàn mí sọ̀rọ̀ ni. Èmi náà bá kàn mí sọ̀rọ̀ fúnra mi, ó ń la gidi.
Ha.
Ẹ̀yin nìkan dẹ̀ lè bá sọ̀rọ̀, tẹ́yìn náà bá tún la gidi kò dáa.
Láàrè, ìwọ ló ń sọ báyìí. Mi ì fẹ́ gbé kọ́ọ̀lù ẹ̀ ni. Iṣẹ́ nǹkan tọmọ ẹ̀ ṣe ṣó dáa?
A mọ̀ pé kò dáa. Ẹ mọ̀ pé àwa ní solution lọ́wọ́ tá a lè ṣe fún wọn. Ẹ̀yin náà lè sọ pé ẹ lọ sọ́dọ̀ bàbá yẹn, bàbá yẹn sọ pé 14 days ló máa lò láyé. Nínú 14 days wọ́n ti ń lò 11 lọ báyìí.
Ìyẹn ọkàn mi, tó bá fẹ́ kú, tó bá fẹ́ kú, kọ́ méjèèjì kan lọ kú dànù.
Ẹ grandma, ẹ̀yin àgbà náà ló jẹ́ kó yé wa pé arókù kálẹ̀, àtọ̀kù kàǹpà.
Ọkàn mi.
Ṣé mọ̀ pé kàdí méjì nìyẹn?
Wo Láńre, gbàgbé sáìdì yẹn.
Ẹ grandma, ẹ jọ̀ọ́, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, okun òkè wó lulu káwa rúru. Ẹ jẹ́ ká ṣe tiwa fọ́lọ́run.
Ká ṣe tiwa fọlọ́run. Ókè, mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́. Ẹ nìkan nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀fẹ́ kẹjọ dọ́dọ̀ kan mi torí ẹnìkan lè bá kọ́ mi sọ̀rọ̀.
So nǹkan tó ń sọ ń sìn ni kí n gbé kọ́ọ̀lù ẹ̀yà Fọlákẹ́mi kó tún wá bá mi ńlé.
Woman yẹn. Bẹ́ẹ̀ ni. Kó má wà ẹ gbé kọ́ọ̀lù ẹ̀.
Mo ti gbọ́, màá gbé, màá dẹ̀ bá kọ́ mi sọ̀rọ̀. Ọlọ́run àjọ gbọ́ ni.
Ọ̀gá, kí ló dé kan ní ìdí?
Máa dé, ó fẹ́ dé. Òun náà ló wọlé yìí. Káàbọ̀ ọkọ mi.
Màmá ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀ náà.
Ṣé máa máa kó lẹ́tà kí n tó wá rí ẹni? Mi sọ fún ẹ pé mò ń bọ̀. Ó ti rí mi, ó ti rí mi náà nìyẹn.
Ẹ má bínú, ẹ má bínú.
Pẹ̀lẹ́, káàbọ̀. Àwọn Ọlọ́run fẹ́ rí ẹ.
Pẹ̀lẹ́, mo lọ́rọ̀ tí fúnra bẹ́ẹ̀ sọ ni.
Okay, lákọ̀ọ́kọ́ náà ó ti rẹ̀ mí. So but then ẹ jẹ́ kí n sáré undress, kí n freshen up, máa jáde padà báyìí mọ́.
Ṣe ọlá àpọ́n ilé.
Ẹ rà mọ́. Kọjọ. Sorry for keeping you waiting. Mo ní pé kò nídìí pé mo ń freshen up. Kí ni kí n offer yín mà?
Ah, mo ti bi wọ́n bóyá wọ́n máa mu nǹkan kan, wọ́n lọ́run ò mu.
A máa jẹun jọ mi.
Okay, bí a ti a bá ń sọ̀rọ̀ tán ṣá, maybe I'll get you something to take. So ẹ lẹ́fẹ̀ẹ́ mi mà.
Bẹ́ẹ̀ni, ọmọ ojú ò ní tiẹ̀,
Mi.
adé ò ní bàjẹ́,
Àmì o.
ojú tó ti mọ ní yóò lè lóhùn mọ́ ni mọ́. Ṣàánú mi lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ nítorí ẹ̀ wá.
Ìyàwó mi. Ìyàwó mi báwo kò yé mi.
Kọ́ mi, ìyàwó ilé ẹ̀yìn ni. Kábàbí tó ṣe gan ò dá lóòótọ́. Ìjà ló dé lórí ìdòwe o. Má fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ṣàánú mi torí Ọlọ́run. Ojú àkọ́kọ́ tó kọ́kọ́ pàdé ẹ̀ tó lò nífẹ̀ẹ́.
Mommy. Mommy.
Yeah, my dear.
Mo fẹ́ ní àgbọ́yé nǹkan kan. Ǹjẹ́ wọ́n discuss nǹkan tí wọ́n fẹ́ wá bá mi sọ tí ẹ̀yin méjèèjì tẹ̀fi decide láti wá bá mi lé?
Ọkọ mi, wo ṣòro ọ̀rọ̀ tó wà lẹ́yìn, sùúrù ni, sùúrù, sùúrù ni o. Ṣorí nǹkan tó wà ń bẹ̀, má ro títí ẹ̀, ò ní ro títí ẹ̀ o, ò ní ro. Ọkọ mi, nǹkan tó wà ń bẹ̀ nìyí pé nítorí pé wọ́n ní ìwọ ni o máa fi owó sílẹ̀ tó máa fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Èmi náà bẹ̀ mo rò ẹ́, jẹ́ ká ro tọlọ́run mọ́ lára.
No way. Meaning what now? I do not want to have anything to do with Folakemi again. Meaning what now?
Ọkọ mi, ọkọ mi, ó máa yọjú.
Ẹ wo.
Kọ́ mi.
No, I'm going nowhere. I'm going nowhere.
Èmi náà ti bínú jìnnà, mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, mo ti faraya. Gbàtàdé ti rí àṣírí ẹ̀, jẹ́ ká sin Ọlọ́run lára ẹ̀. Jọ, jọ. Ah, èmi gan-an mo ní ká jọ débi tá a bá bẹ̀ sọ, wàá yọjú, wàá yọjú, wàá dẹ̀ fowó sílẹ̀. Tó bá sí yẹn ni ah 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 ah.
Okay. Charlie, for me little time, keep your room.
Ẹ fún ní time, á rò ó dáadáa. Á kúkú rò.
Ẹ jẹ́ kí n jókòó de ìgbà mélòó máa fi rò ó láti ṣe bẹ́ẹ̀.
Mommy, mo wà nílé.
Love you, Fọlákẹ́. Ìwọ lórékè lẹ́wà tó wọlé tí gbogbo ọkùnrin yọwọ́ ṣẹ́.
Nǹkan tó wà ń bẹ á fowó lẹ̀, á dẹ̀ yọjú síbẹ̀.
Wọ́n ní bẹ́ẹ̀ yóò jalè ẹni o, ajáyá ẹni by force by force.
Á ro tọlọ́hun. Á ro tọlọ́hun. Ah ah, mo ní a máa ro tọlọ́hun.
Eré kọjá mo rí nǹkan fìrí, odindi ọmọ. Bàbá Fọlákẹ́mi, Fọlákẹ́mi, Fọlákẹ́mi ní gbogbo ọ̀nà. Fọlákẹ́mi, Kẹ́mi o, Kẹ́mi o, Kẹ́mi o. Fọlákẹ́mi. Truly nobody can stop you from doing what you think is right, but sometimes you should know people are watching you. People are watching you. Whatever you do, remember people are watching you.
Wá, má ro àròkàn.
Oh, people are watching you.
Ẹ́ wá,
Fọlákẹ́mi o, Fọlákẹ́mi.
ó káre, ó káre, ó káre,
Fọlákẹ́mi o, Fọlákẹ́mi.
ó káre.
Fọlákẹ́mi.
Ní báyìí, a láti dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ wípé Elédùà ti fún wa níṣẹ́ ọ̀hún ṣe, ara àwọn méjèèjì ti yá.
Fọlákẹ́mi.
Èyí ọkọ tó ń gbó bí ajá kò lè gbó bí ajá mọ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan tó ń ṣe ìyàwó kò sí nǹkan tí ó ṣe mọ́. Àmọ́ nǹkan tí ó wà ńbẹ̀ ni wípé èyí Fọlákẹ́mi, ó lè ṣeé ṣe kó jẹ́ pé tó bá di ọjọ́ iwájú, ó lè má rí ọmọ bí o.
Yá! Ọlọ́run ní jẹ́ sà.
Bàbá.
Ẹ́
Ẹ wò ó, ohun tí mò ń sọ ni wípé kò ń ṣe wípé mo ní kò ní rí ọmọ bí, mo ní ó lè ṣe ní.
kò ní ṣẹlẹ̀.
Ṣé rí ilé ayé tá a wáyé àkúnlẹ̀yàn òun àdáyébá.
Dádì, ẹ dá padà, ẹ dá padà.
Ẹ ṣé wá rí èyí tó jẹ́ ọkùnrin, ó ṣeé ṣe ní ọjọ́ iwájú kẹ́mi òun gan má gùn.
Kókó dànù! Kókó!
I take it easy.
Idiot! Ìwọ! Ah!
Jọ jọ, a ṣáà ti bẹ̀ ẹ́. Má.
Ìwọ! Òun fi ọ̀bẹ yìí máa fi jẹ mí iṣu. Ìwọ dẹ̀ ni mo máa kọ́rọ̀ wá bá most of the time. Okay, mi ò sọ̀rọ̀ mọ́.
Arákùnrin, má làágùn jìnnà, Elédùà ti gbàdúrà rẹ̀. Pàápàá ọkùnrin ni ẹ́, ọkùnrin ni o, ó gbìyànjú.
Excuse me, sir. Excuse me, sir. Excuse me, sir, uncle. Mr. Babalawo. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. I don't even know what to say. Okay. Ṣé mo lè sọ̀rọ̀?
O lọ́rọ̀ láti sọ.
Mo lọ́rọ̀ láti sọ.
Ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè súnmọ́? Kí kò súnmọ́ one on one. Mo kàn fẹ́ súnmọ́, no, mo kàn fẹ́ súnmọ́ one on one ni. Mo kàn fẹ́ bá sọ̀rọ̀ one on one. Kí kankan gé díẹ̀, kí gé díẹ̀.
Ah, bá ṣe yẹn. Jọ.
Ah! Ó torí. Ah!
Mo fi Ọlọ́run ẹ jọ.
Ẹlẹ́dàá mi ló máa dà fún ẹ. Àdàbí ló bọ́. Ó fi ẹ̀jẹ̀ mi, fi ẹ̀jẹ̀ ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi ló máa dà fún ẹ.
Truly nobody can stop you from doing what you think is right, but sometimes you should know people are watching.
It's fine, it's fine, it's fine. Mi ò fẹ́ kankan mọ́ láàrin èmi àti ẹ̀. It's fine now from here. Àmọ́ wọ Mr. James Bond, Mr.
People are watching you.
Ronaldo, Ghost Rider, wọ́n bá mi ride ìyàwó mi.
Whatever you do, remember people are watching you.
Ẹlẹ́dàá mi máa ride ẹ̀ pa ni. Ó máa kú, wá rí.
Oh, people are watching you.
Má làágùn jìnnà, Ọlọ́run ti gbèjẹ ẹ̀dà.
Mọ́mí ẹja lọ,
Fọlákẹ́mi,
Já lọ, Ọlọ́run ti gbèjẹ ẹ̀dà já.
mọ́mí ẹja lọ.
Fọlákẹ́mi, oh, you're so special to me. Fọlákẹ́mi, oh. Ọ̀pọ̀ ò mọ ohun tó jẹ́ láwùjọ, you're so pretty. Irú obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n o.
Man, ó ní nǹkan kan tí ó ń rú mi lójú. Mo notice pé nígbà tí a wà ní ọ̀dọ̀ bàbá, mo notice pé gbogbo bí wọ́n ṣe ń go through process yẹn, màmá ẹ̀ ẹ̀yin náà ń bẹ̀ jù.
Ah, ah.
Èmi tí mo lọ̀rọ̀, wọn ò fi taratara kọjú sí mi.
Ó máa bẹ̀ mí.
Mo dẹ̀ realize pé nígbà tí mo insist pé I mean, I wasn't gonna do anything. Ẹ̀yin tẹ̀ ń bínú tẹ́lẹ̀ náà, tẹ̀ ń pariwo and all that, náà lè tún padà sọ fún mi pé I still have to go ahead and do what they have requested. So, getting to this point, ó jẹ́ kí n wò pé with this whole process tí mo rí yìí, màmá ẹ̀,
Ọmọ ẹ̀.
ó dà ń pẹ́ lọ́wọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí.
My dear son, tó bá ní mo lọ́wọ́ sí, mo lọ́wọ́ sí, mo tún lẹ́sẹ̀ sí gan. Gbogbo ara ni mo ní sí. Ah ah. Ọmọdé òmùgùn, ó ń pè lẹ́fọ̀ọ́.
Màmí,
Bàbá, lórí ọ̀rọ̀ tí mi ń bá yín sọ, tí mi ń sọ fún yín láti jọ́ yìí, lórí ọ̀rọ̀ ìyàwó ọmọ mi, kò fi ọmọ mi lọ́kàn balẹ̀. Ó ń rìnrìn gbèrègbèrè kiri. Ó dẹ̀ dá mi lójú pé ó ń ṣe ṣìnà. Ó ń ṣe ṣìnà kiri. Ẹ dẹ̀ mọ̀ ipò ọmọ yìí, ó pọ̀ lọ́wọ́ mi. Òun nìkan lọmọkùnrin tí mo ní.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ jọ̀ọ́, nǹkan kí nǹkan tẹ bá mọ̀ pé ẹ lè bá mi ṣe fún, ẹ bá mi ṣe.
Ìyá wa, ẹ já lé mágùn, bàbá ti lé mágùn, àbùṣebùṣe.
Bàbá, mi ìfẹ́ má gùn, ìyẹn le, mi ìfẹ́ nǹkan tó máa lẹ̀ mí lọ. Ẹ kò bá mi kó nǹkan kékeré kan kẹ́kọ̀ọ́ fi ó ti yé yín yìí. Ẹ jọ̀ọ́ bàbá.
Ṣé ẹ rí ìtẹ́ ìgbélé lọ́wọ́ yìí? Òun ò mọ̀ pé ẹnìkan kì í gbórí odó kó pètè odó, bẹ́ẹ̀ lẹ́nìkan kì í gbórí ọlọ kó pètè ọlọ. Ọjọ́ ọmọdé bá mulẹ̀ ní mọ̀ kí mọjọ́ tí ó dà. Òun ti ń dalẹ̀ awo nù. Ọjọ́ tó kété dalẹ̀ ló kó sọ́wọ́ ọlọ́dẹ, ọjọ́ èkó ló dalẹ̀ ló sùn lókè ìpẹ́. Ìyá wa, ṣé ẹ rí ohun tí mo fẹ́ ṣe fún yín tí wọ́n fún yín yìí? Ọkọ ẹnìkan ní ò ní ẹ̀rọ ẹ̀ lọ́wọ́.
Ọkọ
Bẹ́ẹ̀ ni kẹ́ni èèyàn kéèyàn bá gorí rẹ̀, ẹ gbélé gbọ́. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín.
inú mi á dẹ̀ dùn. Ṣé rí bàbá, iyekíye mi kàn máa ń ná lé lórí. Ṣé gbọ́ bàbá?
Ẹ filẹ̀, ẹ gbélé gbọ́.
Ah.
Ṣé bẹ́ẹ̀ ti gbéṣẹ́ fẹ́mi? Ẹ àwa náà wàá sọ fún pé tọmọdé bá gbọ́ngbọ́n kúkú, àwọn àgbàlagbà àwọn ìyá rẹ̀ náà gbogbo àti sábàtà. Ẹ fi ẹ dá mi dá mi, ẹ filẹ̀.
adúrò nǹkan tẹ́ dá lára nìyẹn, tẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ kí n gbọ́. I mean, mami, èmi tí mo lọ̀rọ̀ gan-an, man, you should have hinted me now.
Oh, my dear son, tí máa sọ fún ẹ, ò ní jẹ́ ń ṣe. Ò ní jẹ́ ń ṣe. Mo fẹ́ kí òtítọ́ kó fojú wọn. Ó ní gbogbo nǹkan tí mo ṣe. Ṣé bí gbogbo wa ṣáà ti rí? Gbogbo wa ti rí. Ah, ọmọ tí mo fẹ́ràn, tí mo nífẹ̀ẹ́ sí. Ìyàwó ọmọ mi. Wo ìrìn tó ń rìn. Ìyàwó ilé. Wo gbèrègbèrè játijàti tó ń ṣe kiri.
Ẹ ṣeun gan, mami.
My dear son, it is well with you.
Ẹ ṣeun gan.
Torí ẹ̀ ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe yìí. Because obìnrin tó bá wà nílé ọkọ tó ń yàlè tó ò bá parẹ́ àpọ̀kọ̀. So mi ì fẹ́ kí ayé kó sọ ẹ́ lẹ́nu ni. Òun ni mo ṣe dán ọgbọ́n tí mo dá. Mi ì fẹ́ kán rí tiẹ̀ sọ ni. Ẹ́ Òun ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe torí ẹ̀dẹ̀ ni. Ó mọ̀ pé mo ò fi ẹ́ ṣeré, ẹ̀yin ojú mi ni ẹ́. Ẹ́ kí yẹn wá ó wá sọ̀rọ̀ ẹ̀dá jágboro síta, ìyàwó ta fẹ́ ní ṣùlọ́kà. Hey!
Mami,
Hey!
lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Yeah. Ọlọ́run ni.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí pé mo ti àtàrà yín jáde.
Ọlọ́run.
Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo ní sí Fọlákẹ́mi, I mean, I was thinking pé mo máa fi egbò òtòlò láti fi tó so that àárín wa lè dánmọ́rán, ọ̀rọ̀ wa lè yẹra wa ju tàtẹ̀yìnwá lọ. Èmi ò mọ̀ pé ó máa tún mú ṣìnà mọ́. I mean, with all the love I have for her, but then bóyá mi ò bá ti ṣẹ̀ṣẹ̀ gbé tí ò bá ṣe pé Ọlọ́run fi yín fi jíǹkẹ́ mi lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun gan.
Má worry ọkọ mi, ah, ó mọ bó ṣe jẹ́ lọ́wọ́ mi. Ah.
Basically, bóyá I will just go back to the drawing board. I'll take my time. Màá relax ara mi. Maybe in another 2, 3, 4, 5 years, màá ronú.
2, 3, 4, 5 years kẹ̀. Láìpẹ́ láì jìnnà wàá fẹ́yàwó.
Mommy, I'm not ready. No, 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 no.
You are ready.
No, pẹ̀lú nǹkan tí Fọlákẹ́mi ṣe, no, I need to clear my head. I am not ready. I need to be ready before I go into it.
Truly nobody
You are not ready.
I'm not ready.
can stop you from doing what you think is
Mo need láti clear orí mi now.
Oh,
right, but sometimes you should know people are watching.
I don't want another marriage like this. No, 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 I'm not ready.
kàn mí, you are ready.
People are watching you. Whatever you do, remember people are watching you. Oh, people are watching you. Fọlákẹ́mi. Fọlákẹ́mi, oh, you're so special to me. Fọlákẹ́mi. Oh, ọ̀pọ̀ ò mọ ohun tó jẹ́ láwùjọ, you're so pretty. Irú obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n o, mi ò ní parọ́ o. Bóyá wá Fọlákẹ́mi kí n gbàgbé òṣì arábìnrin. I just want to be with you, girl. Stay with me. Fọlákẹ́mi. Fọlákẹ́mi. You're the one running through my mind right now. Fọlákẹ́mi. Fọlákẹ́mi. I love you, Fọlákẹ́mi. Ìwọ lórékè lẹ́wà tó wọlé tí gbogbo ọkùnrin yọwọ́ ṣẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ yóò jalè ẹni o, ajáya ẹni by force by force. Eré kọjá mo rí nǹkan fìrí, odindi ọmọ. Bàbá Fọlákẹ́mi, Fọlákẹ́mi, Fọlákẹ́mi ní gbogbo ọ̀nà. Fọlákẹ́mi. Kẹ́mi o, Kẹ́mi o, Kẹ́mi o. Fọlákẹ́mi. Truly nobody can stop you from doing what you think is right, but sometimes you should know people are watching you. People are watching you. Whatever you do, remember people are watching you. Oh, people are watching you. Fọlákẹ́mi o. Fọlákẹ́mi. Fọlákẹ́mi o. Fọlákẹ́mi. Fọlákẹ́mi. Fọlákẹ́mi.